Ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2024 tá a wà yìí, ó ní ìròyìn jáde pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kúrò lórílẹ̀‐èdè, tó dágbé orílẹ̀‐èdè London ní tó dágbé ìlú London ní ìlú United Kingdom, ó ti kúrò ní ìlú London báyìí o, tí wọ́n sì ní ó tún ti gba orílẹ̀‐èdè France lọ. Bí ẹ̀yin kò bá gbàgbé, lọ́jọ́ 2 oṣù kẹwàá tá a wà yìí, ó ní Tinubu nípasẹ̀ olùrànlọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, inú kéde fún gbogbo ọmọ Nàìjíríà pé òun lọ fún ìsinmi ọlọ́sẹ̀ 2 ní ìlú London láti lọ jíròrò àti àgbéyẹ̀wò lórí àwọn nǹkan tí ìjọba òun ti ń ṣe láàrin ọdún kan àti bí oṣù 4 tóun ti fi ń ṣèjọba. Nínú àtẹ̀jáde tí Tinubu fi síta fún gbogbo ọmọ Nàìjíríà náà, inú ti jẹ́ kó di mọ̀ pé ìlú London ni òun lọ o. Bẹ́ẹ̀ ni kò sọ nínú àtẹ̀jáde náà pé òun yóò kúrò ní London lọ sí ibì kankan. Ṣùgbọ́n ní ìgbà tí àwọn èèyàn yóò mọ̀ pé Tinubu ti kúrò ní London, ó ní ìgbà tí olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ òṣèlú fún èèyàn Alhaji Kabir Masari tó gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára pé òun ṣẹ̀ṣẹ̀ ṣàbẹ̀wò sí Tinubu tán ní ilé ẹ̀ tó wà ní ìlú London ni, àti pé àwọn méjèèjì àwọn ti jọ gba orílẹ̀-èdè France lọ. Níṣẹ́ ni àwọn èèyàn tiẹ̀ ti ń wò pé kí ló tún ṣẹlẹ̀, kí ni Tinubu ló ń ṣe ní orílẹ̀-èdè France tí ò dágbére fáwọn ọmọ Nàìjíríà? Wọ́n ní níwọ̀n ìgbà tó jẹ́ pé òṣìṣẹ́ Nàìjíríà ní Nàìjíríà ló ń sanwó oṣù ẹ̀, àwọn ló ń san gbogbo owó tó fi ń rìnrìn àjò, ó lẹ́tọ̀ọ́ láti sọ gbogbo bí yóò bá ṣe rìn. Àti pé nínú àtẹ̀jáde tó fi kéde síta òun kúrò lọ fún ìsinmi ọlọ́sẹ̀ 2 ní London, ó yẹ kó ti lè ṣàlàyé pé òun yóò fẹsẹ̀ kan dé orílẹ̀-èdè France. Ṣùgbọ́n àwọn tí ó ń bá Tinubu ṣiṣẹ́, tí ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn olùrànlọ́wọ́ pàtàkì ẹ̀ tá a forúkọ bò láṣìírí, ó jẹ́ kó di mọ̀ pé kò sí awo láwo ẹ̀pà kan ní orílẹ̀-èdè France ní àwọn dókítà tó máa ń tọ́jú Tinubu wà. Bẹ́ẹ̀ lọ ní orílẹ̀-èdè France gangan ní ilé ìwòsàn tó ti máa ń tọ́jú ẹ̀ dáadáa jù wà. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé àwọn dókítà ẹ̀ náà wà ní ìlú London, tó sì tún ní ilé ìwòsàn kan tó máa ń lò ní ìlú London, ṣùgbọ́n tán ní àwọn tó jẹ́ olórí dókítà ẹ̀, ìlú Paris, ìyẹn orílẹ̀-èdè France ni wọ́n wà. Ilé ìwòsàn wọn ńṣe ni Tinubu ti máa ń gba ìtọ́jú jù. Eléyìí ni wọ́n ló gbé Tinubu tó ń gbé lọ sí ìlú Paris lórílẹ̀-èdè France o. Ṣùgbọ́n nígbà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a wá ṣèwádìí wípé ǹjẹ́ kí ni iṣẹ́ ara Tinubu, ṣé kò yá rárá ni, àti pé ṣáìtàn ti dá agúnlẹ̀ ló fi ń gba orílẹ̀-èdè France lọ, olùrànlọ́wọ́ pàtàkì náà ni kò sí ní tó jọ o. Ó ní kò kókó lára Tinubu le. Ó ní táwọn olóyìnbó kàn ń pè láyẹ̀wò ara, ètò olóyìnbó ń pè ní general body check-up, ìní Tinubu lọ ṣe kó tó di pé yóò padà sí orílẹ̀-èdè yìí ní nǹkan bí ọ̀sẹ̀ tí ó ń bọ̀.